Olùgbòdégbò gbàgbọ́ lọ́wọ́ onígbó ìjòkú dọ́dọ̀ ó gbọ́dọ̀ àwọn àgbà kóróbójó kóróbójó finú gbó ṣe lé àwọn òkété forí òkìtì ṣe yẹ̀wò. Omi ní ilé ẹja, ìwò ilẹ̀ làjùlé àwọn èèrà. Ẹkún fagbárí ṣe lékẹ̀lẹ̀ mẹ́fọ̀nà fún ṣòdo àbọ̀n ìbọn yẹn fọwọ́ méjì lùgbẹ̀dù. Ọ̀pá aṣọ bíbalẹ̀ ó ṣẹ́ wúrúwúrú, ọ̀pá aṣọ rẹ̀ balẹ̀ ó lọ́mi jọmijọ bí òjé. Ẹ̀là àwòrì jẹ́ kí ilé ayé ó sàn wá sí rere. Ẹ̀là àwòrì àtúntìdé bá a ṣe ń dé àti bàbá a ṣe ń bọ̀. Àwa la mú gbòròdùn àtúntìdé Lutasima Record International. Ìta tó múdé lọ́tẹ̀ yìí ni Ọ̀yádolú ti ìlú Ìjànikin nílùú kábíyèsí ọba wa aláyélúwà ọba Oníjànikin ti ìlú Ìjànikin akíwọn. Ọ̀yádolú òun ni eré tó fẹ́ wò yìí inú ọdún eégún tìlú Ìjànikin tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ látẹnu àwọn ọmọ eégún tí wọ́n ń kéwì yìí. Àwọn eégún akéwì lẹ ti ń wò tí wọ́n ń fi orí balẹ̀ fún oníbàtà yìí. Kùtùkùtù láàmùkọ̀ ọ̀dájú ni wọ́n fi ṣe nílùú Ìjànikin. Ẹ̀rí pé kápítẹ̀nì agbọ́pàá bákan náà ni wọ́n mú idà Ọya dání tó máa mú jáde. Àwọn lẹ́rí tí wọ́n ti wà níwájú oníbàtà tí wọ́n ń kí oníbàtà lọ́wọ́ yìí. Ijó ẹ̀hẹ́n. Bá a bá wò ó nílùú Ìjànikin bí wọ́n bá ń ṣọdún eégún ń bẹ̀, irú eégún tó ń ṣeré yìí nígbà tó dijọ́ Jímọ̀ yẹn níjẹta, àwọn eégún akéwì wọ́n ti ṣeré, wọ́n kéwì dáadáa, wọ́n fi ṣe àìsùn mọ́jú. Gbogbo ẹ̀ lẹ máa rí nínú fọ́nrán iléeṣẹ́ wa ń bí. Ìgbà tó di àná wọ́n wọ̀lú. Èní Sunday ní kùtùkù wá fẹ́ wu gbọ̀ngàn fẹ́ sọ lẹ máa rí Ọya wò bí ìran ló máa wá ṣeré dáadáa. Ijó lẹ́rí tí àwọn eégún alábala, eégún eléwì ni wọ́n ti ń jó yìí. Ọ̀yádolú lẹ́rí tó ti ń fi ẹ̀yìn rìn jáde láti inú ilé yìí. Kí lẹ́ ò bá bọ̀, ìdùnnú lẹ́ ò bá bọ̀, ẹ ò ní bá burú lé ọ̀kàrà ní ìlọjẹ̀. Ọ̀yá tinúkẹ́ Ọ̀yá ṣe gbéke lórí ẹṣin àrẹ̀mọbìnrin abìdí gbòdògbòdò èjì ìlẹ̀kẹ̀. Ẹ̀wẹ́ ń bẹ̀wẹ̀ jà nílé Ọ̀yá tinúkẹ́, gbogbo aṣọ ló ń ṣe sígbà oró mi, ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn. Kìtìpá àlàbá ó ní bó lò mí ẹ mójú mi bàtà láṣọ ya fi ń pégbà òpèrè ọwọ́ kan ẹ̀wà, òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, òpèrè ọwọ́ kan ọ̀làṣà ó ti tọ́ ya jẹ lálẹ́ ń pé lálẹ́lú Ọya ògùdùgùdù aróbí ìlú àwọn Ìjẹ̀ṣà. Òòjọ́ tọ̀run yálẹ̀ lájàṣẹ́ ilé ń jọ́sí, gbogbo ẹ̀wù ló ń ṣe wọ̀míwọ̀mí, gbogbo aṣọ ló ń ṣe sígbà oró mi, ẹ̀wù ń ṣe bọ̀mí pẹ̀rẹ̀ lọ́yàn. Ọ̀yádolú lẹ́rí tí wọ́n ti kó idà àti ìyàlé lọ́wọ́ báyìí. Ọ̀kàrà ní ìlọ́jẹ̀ Ọ̀yáwẹnú ó tóbi ní gbangba oko. Bàbá ń sọ̀rọ̀ nípa eégún Ọya yìí nílùú Ìjànikin, gbogbo ẹbí orí yìí bí àkí gbogbo yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí o, kò ní bàjẹ́. Ọ̀yálẹ́rí tó ti ń jó ọ̀kàrà ní ìlọ́jẹ̀ ìgbà yìí léegun ti gbàlẹ̀ dé. Ó jọkọ lọ Ọ̀yá. Pa wọ́n pọ̀, àtàwo àtọ̀gbẹ̀rì pa wọ́n pọ̀ Ọ̀yá o. Ìjẹ̀gbẹ́ ọ̀kín ajílógbà ń dàlẹ̀. Ọ̀yá má bẹ́gi lẹ́kùnlé mi mọ́mọ́ bí Ọ̀yá ti gbé ń gbẹ́gi dàgírí wó dàlápà wó ọkọ̀ dàda àwúrú dàǹpọ̀ sí ọmọ màgàlà tí ń jáládé owó aládélẹ́yẹ òṣùwọ̀n tadétadé òṣùwọ̀n tòṣà tòṣà abégún sunwọ̀n bí ìyàwó. Bọ́yá bá fẹ́ jàmàlà ní wọ súní àti òní láárí. Ọ̀yà tó po ní ó forí ẹ̀gódò yán. Ọ̀yá palámàlà ó fẹnu ẹ̀gbọ́n kòkò àmàlà. Ọ̀pá kalẹ̀ túpa àmìnà tù Ọ̀yá rínú ta ní ó ṣòro fónímàle. Òòṣà tó sòpárọ̀ sábẹ́ ọ̀dán tó ní kí oníkálukú ó máa wá mú tiẹ̀. Ìgbà tí ìsòpá ń ó ṣe mọ̀pá mi akítìmọ̀pẹ́ àmọ̀nà balẹ̀ kọ́ yẹ̀rìyẹ̀rì. Èéfín là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba kòso tí ń jó ní bí rẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ porígì Ọya ni, bẹ́ẹ̀ bá ń gbọ́ porìgì Ọya ni, bẹ́ẹ̀ bá ń gbọ́ gbìrìmù gbìrìmù Ṣàngó Àlàdó nílùú lálà lọ́run Àtinúkẹ́ aya Balógun àfọ̀fín lolóbì ìfọ̀. Ọya lòsà tó sòpárọ̀ sábẹ́ ọdán tó ní kí oníkálukú ó máa wá mú tiẹ̀. Ìgbà tí ìsòpá ń ó ṣe mọ̀pá mi ọ̀kàrà ní ìlọjẹ̀. Ẹ rí nǹkan wò, ẹ ti mọ̀ pé nílé iṣẹ́ wa ń bí a kì í hèrè rárá. Ọ̀yà lẹ́ni tó tún ti lọ pààrọ̀ aṣọ yìí funfun lẹ́yẹ ń ṣu ni.
Ọ̀yàlẹ̀rí tó ti pààrọ̀ aṣọ yìí. Ọ̀yà o, ọ̀kàrà ìjẹ̀gbẹ́ ọ̀kín ajílógbà ń dàlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olórí ẹbí lẹ́rí tí ó ń ná owó fún Ọ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ariwo obìnrin rorò ó jọkọ lọ, lẹ́gúngún tìgbàlẹ̀dé níwọ ní. Ẹ rí i pé olórí ẹbí náà ò jẹ́ kí ijó yẹn balẹ̀. Ajura lọ, bẹ́ẹ̀ ni ajura wa lọ, ìjàkadì kọ́. Bẹ́ẹ̀ ni jùrùbélé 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 èkúté ilé jùrùbélé ológìnní fẹ̀sọ̀ gbé. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́tẹ̀nu bàtà bó ṣe ń ró lákọlákọ tí Ọya náà tó wá ń mú eré yìí lẹ́wẹ̀lẹ́ lẹ́wẹ̀lẹ́, gbogbo ẹ̀ wá ń dùn, ó ní gbọ́ngbọ́n nú. Ẹ̀hẹ́n, mo ti rò pé ẹ̀ nílùú yẹn fọ́ya ni, kò sí tí ò mọ́jọ́ nú ẹ̀. Bọ́ ṣe ń lùlù táwọn lù, Ọya bẹ̀rẹ̀ sí ní yí aṣọ ni. Kùtùkùtù làámùkọ ọ̀dájí lọ́yà dolú fi ṣe ọ̀kàrà ajílógbà ń gbalẹ̀. A ní ìlọjẹ̀ Ọ̀yá wẹ̀nu ò tóbi ní gbangba kò ṣe ń kà á. Ẹ̀hẹ́n, ẹ ti rí bó ṣe ń sọ, bó ṣe ń yí, ẹ rí bó ṣe ń sọ, bó ṣe ń yí, ẹ fílẹ̀, ẹ fún láàyè, ẹjọ́ ríbi ṣeré. Bẹ́ẹ̀ làwọn obìnrin ilé ni wọ́n ń kọ orin lóríṣiríṣi lóníranran láti wú Ọya lórí. Bẹ́ẹ̀ lóníbàtà náà ń pa òwe lóríṣiríṣi. Ẹṣin lẹ́rí tí Ọya ti tán ti mú dé fún Ọya yìí, torí tá a bá ń kí Ọya lọ́wọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà gùndé lè rá, ràkúnmí lọ́yà gùndókè ìjìgbò, ẹṣin ọlọ́yẹ́ lọ́yà lọ́gùndé lè po la fi ń kí olúpo pòpò bí ẹni ń kọyà àjàǹpó tó rìgì lọ́nà tọ̀yàn òpè wá gbàjẹ́ òdenu ẹ̀jẹ̀ olóúnjẹ ó máa gbóúnjẹ lọ. Ẹ rí bí mo ṣe ń kí oríkì Ọya, bẹ́ẹ̀ ló ń yí aṣọ, bẹ́ẹ̀ ló ń yí ní mẹ́sàn-án, ló ń yí ní mẹ́wàá, kò ní bàjẹ́. Nínú àwọn ọmọ ẹbí àti àwọn ẹbí ẹni tí wọ́n jókòó tí Ọya tí ó ń kí lọ́wọ́ yìí, gbogbo ẹbí orí yìí bí nílùú Ìjànikin, àkí gbogbo yín. Akí bàbá wa Pa Fatai Salami Anigilájé, àkí yín. Pa Muftau Sanni, àgbàgbé ẹ̀yìn náà. Mr Adébáyọ̀ Salami olórí ẹbí, àkí yín, ẹkú ìnáwó, kò ní bàjẹ́, àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Rasheed Adéjọ akọ̀wé ẹbí, àkí yín. Ọ̀yàlẹ́rí tí ó ti fẹ́ gun ẹṣin yìí. Ẹ̀já gbọ́ orin látẹnu àwọn ìyàwó. Orin wo lẹ fẹ́ kọ fọ́ya? Ó fowó ẹ̀kú ẹ̀rẹ́ ṣin ó yá.
Kì yóò bójú aláriwo dájọ́. Ayélujú owó ẹ̀kú rẹ̀ ṣí. Ayélujú owó ẹ̀kú rẹ̀ ṣí. Ayélujú owó
Bákan náà la kí olóyè Yísà Sanni Òòṣà ti ìlú Ìjànikin, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún. Olóyè Lateef Adéjọ Ọsọlọ ti ìlú Ìjànikin. Mr Fatai Ganiu Lẹ́mọ̀, Chairman, Road Transport Employers Association of Nigeria, Fespa Chapel, Ìjànikin, àkíyìn. Mr Muraina Salami, Chairman, àkí àwọn náà. Mr Kasali Agẹ́ KC1, àkí àwọn náà. Mr Gbẹ̀ngà Sábìtù Adéjọ, àkí gbogbo yín. Mr Gbẹ̀ngà Oyèkúnlé Ojúgbélẹ̀, number 2 team, Number 2 Team Lagos, akínyìn, ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Mr Salami Ọlátúnjí, bàbá àṣàlẹ̀ ọ̀jẹ̀ tìlú Ìjànikin, gbogbo yín la kí. Ọ̀yàlẹ́rí tó ti ń wọ̀lú yìí tí àwọn eégún akéwì tí wọ́n ń kéwì níwájú ẹ̀, tóun náà wá ń gbọ́ ẹṣin bọ̀ lẹ́yìn. Ìlú Ìjànikin la wà níbi tá a gbé ń ṣọdún lọ́wọ́lọ́wọ́ lábẹ́ kábíyèsí ọba wa, Ọba Muhammadu Àṣàfà Aládìẹkùn Oníjànikin tìlú Ìjànikin, ẹ̀ṣọ́ ògbìn olóògbòjò bájídé, ọmọọba délé tejiteji, òpèsè ọ̀gọ́jọ́dọ̀ ọmọ àlejò, ọmọ kémi òjọ tó wọ́n gbé mi fọ́ya gùnùkọ̀ ẹ̀mí òjọ tó ṣàkọ́ má gbé mi fún òṣàláwẹ̀ ike mi fẹ́ di jí àmúṣẹ̀yẹ ọmọ oníkí ẹ̀yìn gẹ̀dẹ̀ eégún di mẹ́fà lóde ògbí ilé kíní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún. Akí gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ìjànikin. Bákan náà la kí gbogbo olóyè kábíyèsí ọba wa Oníjànikin, gbogbo yín pátá la kí o, kò ní bàjẹ́. Bákan náà la kí Mrs Modinat Agunbíadé, ìyá Kudi, Mrs Mujidat Agbẹ́bọ, ìyá John, akíyín. Ọ̀dọ̀ ààfin kábíyèsí ọba wa aláyélúwà, Ọba Muhammadu Àṣàfà Aládìẹkùn Oníjànikin tìlú Ìjànikin, ìbẹ̀lẹ̀ rí tí Ọ̀yádolú tó ti gun ẹṣin dé yìí. Kábíyèsí láàfin o, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Lọ́dún lọ́dún là ń bá lọ́dún lọ́dún, lóṣù lóṣù là ń bá lóṣù lóṣù, bọ́dún bá dùn àárín nǹkan àjọ̀dún ọdọọdún ní lásogún. Kábíyèsí aláyélúwà lẹ́rí tí wọ́n wà ń kalẹ̀ tí Ọ̀yádolú tó ń fi orí balẹ̀ níwájú wọn yìí. Ológun Bájídé, ọmọọba Délé Tejiteji, ẹ jẹ́ kí n fi ewì yẹn lẹ̀ fún àwọn eégún akéwì kí wọ́n bá mi ké.
Máa fòde ní sàkọrin. Ògbógbò kan bẹ lóde òwúsọ. Òlùlù kan bẹ níta òlù. Òlùlù kó owó tèmi kò fi lọ bẹ kúkú ṣe báyà wọ́n ṣe. Ìyá àkàlà bàbá bàbá àkàrà ìjàgbá.
Àṣàfà mọ́lẹ́kẹ̀lẹ̀ wọ́n fọ́ bá pé o. Kílẹ̀ mú fọ́ bá pé o. Ọba tó dá dé owó.
Kábíyèsí lẹ́ni tí wọ́n ti fún Ọ̀yádolú ní owó, wọ́n tún fún un lọ́tí ṣìnáàpù. Kábíyèsí aláyélúwà, ẹ ṣé, ẹ kú ìnáwó, kò ní bàjẹ́, ẹ ní fọdún eléyìí ṣàṣemọ́. Lẹ́yìn ìgbà tí Ọya tó ti kí kábíyèsí, tí kábíyèsí ti ṣẹ́ lálejò, tí wọ́n fún un ní ọtí owó àti owó ọdún, Ọya lẹ́ni tó tún ti jáde padà yìí. Ọya lẹ́ni tó tún ti ń gun ẹṣin ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà la kí Honourable Bashir Ọlámilékan, Authority Councillor, Ward B, Ìjànikin Ọ̀tọ̀ LCDA, àkìyìn. Àtàndá Bíntù Sanni Àkẹ́bàjẹ́, àkí àwọn náà, ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ, ọdọọdún lẹ̀wá ń wà, ẹ máa wà lówó, ẹ máa wà lọ́mọ, ẹ wà láyìíkú, ẹ wà láyọ̀rùn láṣẹ ọba mi Èdùmàrè. Bákan náà la kí Ahmed Sanni Lasbon, àkí àwọn náà. Ọ̀yàlẹ́rí tí ó ti dé ibi tí wọ́n ti ka kanubísí tí àwọn ẹbí ti jókòó yìí. Bákan náà la kí Nawaru Fatai Ìkẹ́ Ànábì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí látòrí kábíyèsí ọba bàbá Josiah Ọlánrewájú Ilé Mọ́bádé Àyìnà Ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì Ògún Àwò, ẹ̀ṣẹ̀ ẹ̀kú àdúró tí o. Bẹ́ẹ̀ ni aláyélúwà Ọba Lukman Jayéọlá Agúnbíadé, Alágbára ti ìlú Àgbára, ọmọ Alágbára Odòdà, ẹ̀kú ayẹyẹ ọdún 5 tẹ́ ṣe, àṣèyí ṣàmọ́dún, kò ní bàjẹ́. Bákan náà la kí Alhaji Chief Rakeda, baálẹ̀ ti ìlú Ìjàgbá, akíyín, ẹ̀kú àdúró tí kò ní bàjẹ́ o. Mrs Amonota Sanni, àgbàgbé ẹ̀yìn náà, àdúpẹ́, akíyín, kò ní bàjẹ́. Ìyálòde ti ìlú Ìjànikin, ìyá wa Chief Mrs Amonota Sanni, akíyín, ẹ̀kú ìnáwó, kò ní bàjẹ́. Ọ̀yà náà lẹ ẹ̀ baálẹ̀ tìlú Ìjàgbá Ọ̀tà, àwọn lẹ́rí tí wọ́n wà ń kalẹ̀ yìí. Ọmọ Olùkọ̀tún, ọmọ àgò lóyè, ọmọ aní kékeré olóhùn ní mo gbé, ọmọ àbíkan gbogbo tí ń bẹ lẹ́yìn bòkè.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ kú àdúrótì gbogbo ẹbí. Wọn ní ká dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Bákan náà làwa náà ń dúpẹ́ nílé iṣẹ́ wa ń bí láti ẹnu aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ wa ń bí. Wọn ní ká dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ ti ìlú Ìjàgbà dáadáa. Adúpẹ́ o, kò ní bàjẹ́ o. Alhaji Idris, adúpẹ́ lọ́wọ́ tiyín náà. Mr Yakub Gavar, chairman Alubarika Ìgbẹ́sà, Alubarika Base Ìgbẹ́sà, adúpẹ́ lọ́wọ́ tiyín náà. Mr Yusuf ọ̀pọ̀ èèyàn, bàbá abéjì láti ìlú Ìgbẹ́sà, Mr Yusuf Ayéròǹfẹ́, adúpẹ́ lọ́wọ́ tiyín náà. Kábíyèsí aláyélúwà ọlọ́tọ̀ ti ọ̀tọ̀ Àwórì, Ọba Josiah Ọlárẹ̀wájú ilé mobadé Àyìnà, àwọn lẹ́ ń wò níkàlẹ̀ yìí. Ẹ ṣé, ẹ kú àdúrótì, akú ọdún, akú ìyèdún, kò ní bàjẹ́. Ẹjá tó gbọ́rọ̀ látẹnu àwọn eégún akéwì yìí náà, kémi náà fi dátọ́mì. Mò ń bọ̀. Kábíyèsí ọlọ́tọ̀ lẹ́rí tí wọ́n ń fún wọn ní owó yìí, wọ́n ń fún àwọn eégún ní owó, owó ọdún, owó ìyèdún, kò ní bàjẹ́ o. Kábíyèsí, ọmọ olóró, ọmọ ọ̀nẹ̀hún, ọmọ abọ̀pá kúrèṣerèṣe, ọmọ ọ̀wọ̀fà lóru ẹrú léegun ṣiṣẹ́ là ń ṣẹ́gun yíyá là ń yòrò bá lówó máa yòrò lágbẹ̀dẹ má rò owó ọgọ́fà máa fi bọ̀ nínú tí n bá fi tí ò bá dùn máa múná lẹ̀ á kùn yomuyomu ọmọ ṣẹ́ ń ṣe ìyùngbà ní mọ́lẹ̀ ẹkùn. Bí mo ṣe ń kí kábíyèsí ọlọ́tọ̀, bẹ́ẹ̀ ni Ọya ló wà lórí ẹṣin, ló ń kí wọn lọ́tún, ló ń kí wọn lọ́sì. Àgbàgbé Mr Túndé Bàdà ọmọ West, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ tìyín náà. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn ìyàwó ilé pápátá látòrí Mrs Adùnní Yèyé Òòsà ti ìlú Ìjànikin títí wá dórí gbogbo àwọn olórí pápátá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àwọn ọmọ olódòdó, a rí ẹ̀yin náà ń bẹ̀ o. Ọmọ baálẹ̀ ti ìlú Ìjẹ́ Òdòdó, ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ̀. Ismaila Òdòdó, Ahmed bàbá àkókò Òdòdó, àkìyìn, ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ̀, ẹ̀kú àdúrótì, kò ní bàjẹ́. Ìlú Ìjẹ́ Òdòdó agbèjọ owó agbèjọ ọmọ. Ẹ má bá mi kí baálẹ̀, baálẹ̀ ọkọ̀ ìlú o, baálẹ̀ ti ìlú Ìjẹ́ Òdòdó, ẹ bá mi kí wọn dáadáa pé wọ́n kú ijọ́ mẹ́ta, wọ́n kú ìnáwó gbogbo gbà, kò ní bàjẹ́. Kì í tán lápò bò wá, owó ò ní tán lápò yín láṣẹ bá mi Èdùmàrè. Àrà ti fẹ́ bẹ̀rẹ̀, eré ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹnìkan lẹ́rí tí wọ́n ti ta tó ti yí kóróbójó yìí, a máa wo àrà tí Ọya tó máa dá ń bẹ̀. Ẹ já lọ gbọ́ ìwì látẹnu àwọn eégún akéwì tó ń kéwì lọ́wọ́, kémi náà tún fi dá tọ́ mi kí n fi mú nǹkan tí mo mọ̀ ọ́ mu. Mò ń bọ̀. Àwọn olóyè ọ̀jẹ̀ lẹ́rí tí wọ́n dé fìlà oyè tí wọ́n jókòó yìí. Àwọn olóyè ọ̀jẹ̀ lọ́kùnrin lóbìnrin ti ìlú Ìjànikin, àwọn ni ẹ̀ ń wò níkàlẹ̀ yìí. Alágbára odò dà, kábíyèsí aláyélúwà Agúnbíadé, ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ, ẹ̀kú àdúrótì o. Ìlú Àgbàrá ò ní bàjẹ́ láṣẹ bá mi Èdùmàrè.
Aṣùdàrà mọ́fúnmọ́ṣẹ́ ìbílẹ̀ jíjí táìjì lọ́kọ́yà mẹ́kùnlé ogun lọ́wọ́ àníní ará àgbàyì ará àsọ̀ngbó ẹranko 16 wọn láwọn táwọn pa àmúṣe àgbọn olórí wọn náà wábọ̀ àṣìjímèrè tọ́lọ́hún táwọn pa àmúṣe àgbọn. Ọ̀gá ọlọ́pàá ẹ̀ oníjà ní kiri lọ alágbára ọdún ọ̀dà sọ́yẹ́sì ọ̀gá tó ọ̀gá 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 àwọn ọmọ àwọn ọmọ
Ọ̀yàlẹ́rí tó tún ti lọ pààrọ̀ aṣọ yìí, ọ̀kàrà ní ìlọ́jẹ̀ ọ̀yàwẹ̀nu ò tóbi ní gbangba oko.
Ìlọrí tí gbogbo nǹkan máa lè lẹ́mẹ̀rin ọmọ fẹ̀gẹ̀rẹ̀ gbọ́nù rẹ̀ ọmọ ọdún méjì ti dé. Àyìnlá àtọ́ orí rẹ̀ lè dúró pọlọmọ ọ̀rọ̀ àmọ́ àlẹ́ àkíkà. Ipò máa jẹ̀bi ẹ̀rọ bágò Ẹsẹ̀ mọ̀ bí ẹlẹ́sẹ̀ rẹ̀
Tó bá ti níṣẹ́ láàárín
Ọya lẹ́rí tó ń fi orí balẹ̀ níwájú àwọn kábíyèsí ọlọ́tọ̀ àti alágbára níbi tí wọ́n fi kalẹ̀ sí.
Ọ̀dà àyà lọ́yọ́ ẹ̀rí àyà ìdájà ọ̀dà
Ògún àwo, ẹkú ìnáwó alágbára, àdúpẹ́ kò ní tán bẹ̀. Ẹ rí i pé Ọya ó múra gan-an, ó tún ti gbé aṣọ míì. Gbogbo ẹbí orí yìí bí ẹkú ọdún, ẹkú ìnáwó ọdún o, látòrí olórí ẹbí àti gbogbo ẹbí pátápátá, àdúpẹ́ àkí gbogbo yẹn, ẹkú ọdún, ẹkú ìyèdún. Ọya máa lọ re, á dẹ̀ tó bọ̀ re. Ẹ rí i pé Ọya múra àwọn tó fẹ́ ṣe, ó ti lọ gbáṣọ míì. Ọya o, ṣé nǹkan ayayọ tó ti ń gbé, ẹ̀ ń ka iye aṣọ tó ti ń gbé, ìmí ìlérí tó tún gbé yìí. Àwọn eégún akéwì gan kó ewì wá gan, bẹ́ẹ̀ ni kálukú ń jagbà ọ̀rọ̀. Wọ́n ń pe Abíódeṣù ṣe sùúrù, kálukú ṣàfẹ́ sọ tiẹ̀. Bóyá ṣe ń jó, bẹ́ẹ̀ làwọn eégún akéwì ni àwọn náà ni wọ́n ń jó. Aṣọ mi ìlérí tí Ọya tó gbé yọ yìí, Ọya o.
Bí o bá lọ, ìgbà ó lọ padà, ọ̀yà bí o bá lọ.
Bàbá ìsàlẹ̀ wọ́n fún tẹ̀ ní ṣe ẹsẹ̀ tó ojú tàwọn ọ̀rẹ́ tẹ̀ àjànàkú ẹlẹ́rìí ìmàlẹ́ àjà ìjọba ní máyì ní ìlú òwòjò ọlọ́run ìsàlúwò níbi káfíńtì ọ̀bà lọ́sàn lọ́sùn àgbẹ̀ yóò fi wọ́n jẹ.
Ẹ rí i pé Ọya tó ti lọ gbáṣọ míì. Ọya o. Ẹ máa wo èrò, ẹ wo báwọn èrò ṣe tì lọ.
Ọmọ ọlọ́gbẹ̀ kan jẹ́jẹ́ ti rẹ́jẹ́, ọmọ ọlọ́gbẹ̀ kan jẹ́jẹ́ ti rẹ́jẹ́, kò kúrú kò bẹ̀rẹ̀, ọmọ ọlọ́gbẹ̀ onímọ̀ àgbàdà ìfẹ́ ẹni ìtọ́ fi ṣe ní mọ̀dọ́. Ọlọ́dọ̀dún ọlọ́dọ̀dún ọmọ àkàrà. Ọlọ́dọ̀dún ọgbàgbé ọgọ́gọ́ ọlọ́dọ̀dún ẹ̀rí ṣèjọba ẹgbàgbé òjò. Ẹ̀rọ ìyá ti gbàgbé àwa ni.
Aṣọ míì lẹ́rí tí Ọya tún ti gbé yìí. Ọ̀yádolú, aṣọ yìí pọ̀ jù.
Ọmọ ìṣọ́ọ̀kì yóò máa gbọ̀ kí ọrùn òkè. Wọ́n bí ọ̀sùn náà ní gbogbo wọn ṣe. Ogun oníṣẹ́ yóò máa gbọ̀ kí ọrùn òkè. Ogun ẹ̀yìn lóde òkè.
Gbogbo ẹbí orí yìí bí àkìyàn Ọ̀yálẹ́rí tó tún ń gun ẹṣin bọ̀ yìí, á tún ti lọ gba aṣọ yìí pọ̀ jù.
Ọ̀yà yìí gbèmí o. Ọ̀kàrà gbèmí mọ̀mọ́ fúnra mi o. Ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀.
Ọ̀yálẹ́rí tó ń gun ẹṣin bọ̀ yìí pẹ̀lú aṣọ ńlá. Ọ̀yádolú, aṣọ yìí pọ̀ jù. Gbogbo ẹbí orí yìí bí àkí gbogbo yín.
Àmọ́wọ́ àmọ́wọ́ adé àmọ́wọ́ wálé wálé adé adé.
Ẹṣin ọlọ́yẹ́ òun lọ́yà lọ́gùn nílùú Ìjànikin. Ọ̀yá gbé orí kì í yọ nílùú Ìjànikin. Ọ̀yà lẹ́rí tó ti bọ́lẹ̀ lórí ẹṣin yìí. Ẹ̀rí ìpọ́n tó ti kó ìyà àti idà lé Ọya lọ́wọ́, ijó tó ti bẹ̀rẹ̀.
Ìràwọ̀ tí ó ṣe bí òṣùpá ọlọ́run ò tí ì fún ṣe. Tó lọ́wọ́ ní ẹ̀fẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ayádẹ́rú. Yàtọ̀ lórí ẹ̀fẹ̀ oníṣègùn. Òkú ọlọ́mọdé àdúgbò olùkọ́ kiri àwọn ṣe. Ilé ló lọ jẹ wọ́n lè kú ọyá rí ní. Àrà tó bá wù ẹ́ ló máa fẹ́ fún rẹ̀ ṣe. Wọlé inú rẹ̀ ló bẹ̀rù. Bàbá kàdúgbò bá mi ní ọlọ́dẹ̀lú. Bàbá ta ló ṣòro fún nínú ààyè. Ọ̀kàrà sí ìlẹ̀kẹ̀. Bàbá mi máa bọ̀ ní ìlú. Akọ́kọ́ ọba ọba yóò wá rí ní òòrùn.
Ọ̀yà lẹ́rí tó ti ń ṣe ètò tó tọ́ àti tó yẹ láti gun odó báyìí.
Ká wá gbọ́ fúngbáfúngbè lẹ́nu àwọn eégún akéwì tí wọ́n ti ń fi ewì jagbà látàárọ̀. Ọ̀yà lẹ́rí tó ti fẹ́ gun odó yìí, Àkàngbó, Àkàntọ́, Àkàn fọwọ́páwọ́ àkànfẹ́rẹ́ igi jóbi òkè lẹ́yẹ ń fọhùn. Ẹyẹ ti gun odó, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ látẹnu ẹ̀yà pẹ̀lú àwọn akéwì eégún akéwì ibẹ̀. Mò ń bọ̀.
Ọkọ ẹ̀jẹ̀ kó dùgbò.
Ọ̀yádolú o.
Ọ̀yá ní ẹ bá ti ọ̀yà àràjọ ká. Ọ̀yá o, àyọ̀ká ọmọdé ti ká mi o. Ọjọ́ kàrá gbajúmọ̀ rẹ̀. Ọjọ́ kàrá gbajúmọ̀ rẹ̀ kúrú eléégún. Ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o. Mo ti sọ pé àti orí bá ṣe ọ̀yá o. Obìnrin oníṣẹ́mọ́ ní kọ́ńtà tí mẹ́rin àti ọdún bá ṣe. Gbogbo ẹbí ọmọ yẹ bá mi ìtàkà oṣù dẹnu. Ẹ ò ní rí nǹkan sọ̀rọ̀ bí o ṣe bí ọ.
Ọ̀yádolú ojú ọgbà. Níbi ọjọ́ tó ti wá lọ́jọ́ ẹ̀jẹ̀ ọgbà ibi ẹyẹ bí ti wá jẹ̀ kọ́ ọ̀nà jì. Torí ẹjọ́ sí ọkọ̀ ọlọ́run ìlẹ́yìn máa ń ṣeré. Ifẹ̀ fún gbogbo olùkọ́ máa jẹ ẹ̀dùn gbogbo ìfẹ́ akíni iná bíbí èsì ẹ̀rọ ẹ̀dọ̀ fùfù èso ẹ̀rọ lọ́wọ́ olórí ọjọ́ tù àbúrò àtẹlẹ̀ ọyẹ́ ẹ̀dọ́ olóko níjọba ní oko ìdí ẹ̀bẹ́ ọ̀nà níjọba ẹ̀bẹ́ ọ̀nà títí tẹ̀tẹ̀ nígbèjì ẹ̀ṣà ní àfọ̀mọ́ ẹ̀ṣọ́ eléyìí kókò ìyá ọgbà ẹ̀ ayé eléyìí kókò ìyá ọgbà ẹ̀ bàbá sẹ́ni gbèsè èèyàn wọ́n bá sí ilé ẹnu alágbàṣọ lámà tẹ̀ ẹ́. Afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ọdọọdún ìsàkóso. Ọlọ́dọọdún afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ọdọọdún ìsàkóso. Orí ọmọ màá jẹ́ ọbaṣọ èsì òde. Afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ọdọọdún ìsàkóso. Ọlọ́dọọdún wọ́n sì wọ́n ní ẹ̀ṣẹ̀ sùúrù.
Inú náà ṣe dúró sí inú omi ọ̀ṣẹ́ sùn.
Ọlọ́dọọdún ṣé ìgbà mo ṣe wí o?
Ògúnmọ̀ ń gbọ́.
Ọlọ́mọdé àmọ́wọ́ ọlọ́mọdé bọ́lá ikọ́ alábọ̀wọ́ ọmọ o. Àmọ́wọ́ ọlọ́mọdé bọ́lá ikọ́ àlọ́ ọ̀kàrà àmọ́dé orí ajá ní kí àmọ́dé bọ́lá ikọ́ alábọ̀wọ́ ọmọ o. Àmọ́dé àmọ́dé bọ́lá ikọ́ alábọ̀wọ́ ọmọ o.
Ọ̀yá o! Ọ̀yá o! Àyọ̀ká bọ̀ jẹ́ bàbá àṣàlẹ̀jẹ̀. Òkú ọdún ọmọ kú àṣeyẹ. Olórí ẹbí oríkì family. Ẹ̀kú ọdún ọmọ ẹ̀kú àṣeyẹ. Ṣíàmánu ẹ̀kú ọdún ọmọ ẹ̀kú àṣeyẹ. Àlẹ́mọ̀ ẹ̀kú ọdún ọmọ ẹ̀kú àṣeyẹ. Gbogbo èèyàn ọmọ Ọ̀yádolú tó kù lẹ́yìn gbogbo yín pátá mo kí. Ọ̀yádolú.
Onígbàgbọ́ tó ṣe
Ọ̀yádolú o. Wọ́n ní wọ́n tà lẹ̀ mo gbọ́dọ̀ mo gbọ́. Àyọ̀ká mo gbọ́dọ̀ mo gbọ́. Wọ́n ní wọ́n tà lẹ̀ wọ́n ti ṣẹ́ mi bí bẹ́ẹ̀ kọ́. Ọ̀yádolú ti lómi tẹ́lẹ̀ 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 kí etí tó dé. Owó ń bẹ́lẹ̀, ọ̀rọ̀ ń bẹ́lẹ̀, gbajúmọ̀ ń bẹ́lẹ̀ ọjọ́ ìlú. Ọ̀rọ̀ mi náà ni wọ́n jẹ́ kọ́ lọ.
Ṣebí ọmọ ẹ tún tàka oṣù jọ́nù gbogbo ẹni bá gbé ẹ̀kọ́ olúwa wa dàgbọ́lù pa ni ẹ ti ṣọdún yìí wọ́n ṣe pẹ̀lú ìtọwọ́tọmọ gbogbo ìjà ní kí ẹ ní ṣojú ṣòfò ẹ̀rọ àwọn òṣìṣẹ́ ẹ̀yẹ́dọ̀ olúwa ní máa sọ fún yín pé abọ́dọ́dọ́ abàbàbọ̀ òrìṣàdágbájú ọ̀yẹ́dọ̀lú ọ̀yẹ́dọ̀lú ní máa sọ fún yín pé abábàbọ̀ abàbàbọ̀ òrìṣàdágbájú òrìṣàdágbáyẹ òrìṣàdúdú ẹ̀dọ́gbọ̀n láì lọ́gọ̀jọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀ yẹn ọ̀pọ̀ ìyàgbẹ́ àjẹ́ ọ̀yà o. Òdìbáyégún ọkọ̀ tá a pọ̀ mọ́ òdìbò àgbò ọkọ̀ tá a pọ̀ pẹ̀lẹ́ ọ̀dẹ̀lẹ̀ ọmọ àjíkọ̀ ọkọ̀ pẹ̀lú ibi àmọ̀tẹ́nu mọ́tò o lórí àwọn ọmọ sí ìdánu o ọ̀yà o ọ̀yà o bàbá o owó àtò o ọ̀pàrà làkọ̀lẹ̀ ìdí àwọ̀ ọ̀yà o bàbá o owó àtò o akọ̀lẹ̀ ìdí àwọ̀ ọmọ ìfẹ́ ò lè tó o. Ìfẹ́ tí ẹ ní òní tó ẹ lọ fìrí àjọ tẹ̀sílẹ̀ ẹ lọ́wọ́ o. Àtọ̀ owó àtọ̀ owó àtọ̀ owó àtọ̀. Wọ́n ní kí sọ̀rọ̀ ẹ̀sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní bíbí.
Ọ̀yàlẹ́rí tó ti dá orin tó ti sọ̀kalẹ̀ lórí odó yìí, ó wù wọ́n kí wọ́n mẹ́kùn so ìṣáájú awo ẹkùn òní jẹ́. Ọ̀yà o. Ọ̀yàlẹ́rí tó ti kó ìyálẹ̀ yìí, aṣọ yíyí ti bẹ̀rẹ̀ ire. Ọ̀yà o. Ẹ̀rí bí Ọya ṣe ń sọ, ẹ̀rí bí Ọya ṣe ń sọ. Aṣọ lẹ́rí tí Ọya tó sì yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ire. Ayé aṣọ kìí yàgbó ká òun lè rí tí Ọya ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń yí káàkiri bágbó yẹn ṣe fẹ̀ tó, bẹ́ẹ̀ ló ń yí aṣọ onílẹ̀kẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́.
Ìwọ ló yẹ fún ara tó bá wọn náà ló máa fẹ́ fún rẹ sí ẹni tó bá gbé ní fòkò rẹ gbà ọjọ́ tó lọ bá kọ́jú o. Ìyá bàbá ní wọ́n máa kọ́ nígbà gbogbo. Ìyá bàbá ní ará ìgbà kankan ìgbàkúgbà yóò gbọ́dọ̀ dà orógun mọ́lá ọmọ ìlú sọ lójú ogun òkúta kápá lọ́jà arógun mọ́lá ọ̀kápọ̀ ọmọkọ́mọ ọmọ yáde ọ̀sàrẹ́ ní ìpè wọ́n ló sọ̀rọ̀ lọ́jọ́ ọlọ́ọ̀rẹ́ kankan ọlọ́run ọ̀yà lẹ́nu tẹ̀gbọ́n gbọ́ koríki ọ̀yà ni bẹ́ẹ̀sì gbọ́ koríki ọ̀yà ni tẹ̀gbọ́n gbọ́ koríki koríki ṣàgbé àlàbò lórí ọ̀là lọ́rùn àti wíkẹ́ ayọ̀bọ̀ lógun àbọ̀dúró lógun ọmọ gbogbo ọ̀yọ́ bọ̀ ọmọ owó gbọ́dọ̀ àgbẹ̀ lọ́rùn o.
Ẹ rí i pé Ọya ti gbé aṣọ torí ẹ̀ lẹ̀, ó sì ti gbé míì.
Ọ̀yà o, ọ̀kàrà ní ìlọ́jẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́ọ́yà gùndélé rá, ràkúnmí lọ́ọ́yà gùndókè ìgbò, ẹṣin ọlọ́yà lọ́ọ́yà lọ́gùndélé èpo la fi ń kí olùpòpòpò bí ẹni ń pọya àjàǹkó tó rigi lọ́nà tọ̀yàn. Ẹ̀rí wọ́n ti fa ìlà alẹ̀ bí wọ́n ṣe máa ń fa ìlà alẹ̀. Ọ̀yà tún ti bọ́ sínú ẹ̀, ẹ̀jẹ̀ àwòye tó máa yí. Ẹ rí i pé ojú kan ṣo lọ́ọ́yà wà tó ti ń sọ Ọ̀yà o. Ṣé ń kà á? Ẹ rí bí Ọ̀yà ṣe ń sọ nínú ìlà tí wọ́n fà á lẹ̀. Aṣọ méjì lẹ́rí tí ẹ̀yà tó palẹ̀ ẹ̀ mọ́lẹ̀ yìí, ó di mẹ́ta pẹ̀lú torí ẹ̀. Ẹ jẹ́ á wo àrà tó máa fi dá. Ẹ rí bí Ọ̀yà ṣe ń sọ ọ́, ó ti wá da láǹtakùn bó bá finú ta fẹ̀yìn ta. Aṣọ mẹ́ta òun lè rí tí Ọ̀yà tó fi ń dára lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni oníbàtà ń fi awọ sọ̀rọ̀, ló ń fi bàtà sọ̀rọ̀, ló ń pè ó di bíbẹ́, ìrókò tó bá gbàbọ̀dè ó di gígé. Aṣọ lẹ́rí tí Ọ̀yà tún yí lọ́wọ́ yìí. Ọ̀yà lẹ́rí tó ń yíṣọ tó tún yí gbirigbiri ńlẹ̀ yìí, ayígbiri kánú odi.
Mò ń gbádùn ẹ oníbàtà, àbùṣebùṣe, àbùṣebùṣe, àbùṣebùṣe. Bẹ́ẹ̀ nìyàn ń bínú bọ́lá òun ò bá ti bínú, àbùṣebùṣe, ìṣónlẹ̀, ìṣónlẹ̀. Bẹ́ẹ̀ lọ́ya náà ń yíṣọ ní mẹ́sàn-án mẹ́wàá. Alábẹ́ òun lè rí tí Ọya tó tún yí lọ́wọ́ yìí. Ẹ rí bí Ọya ṣe ń sọ ọ́. Ẹ̀ ń kà á, ẹ rí bí Ọya ṣe ń sọ ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé apó tó ó tó eré wà lára ẹjọ́ yẹ ó ṣeré ẹ fún láàyè. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè, ẹ jẹ́ ká ya ṣeré, ẹ jẹ́ kó yíṣọ. Ọya lè rí tó ti gbé alábala yìí, ó tún fẹ́ yí alábala nìyẹn. Abala lẹ rí tí Ọya tó ń yí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lẹ́yìn ìgbà tí Ọya tó ti yí alábala yìí káàkiri agbo, òun lẹ́rí tó ti ń dá àrà kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbo ẹdìyẹ òun lẹ́rí tí Ọya tún pa idán ẹ̀ yìí. Ẹyẹ àbí kí la fẹ́ pè é, ẹyẹ lẹ́rí tó wà nínú àgò yìí.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Pẹ́pẹ́yẹ òun lẹ́rí tí Ọya tó dà sínú àgò yìí. Àrà míì lẹ tún ń wò tí Ọya tó ń dá lọ́wọ́lọ́wọ́ nílùú Ìjànikin yìí. Ẹ̀rí ipò di pẹ́pẹ́yẹ sínú àgò. Ẹ ti mọ̀ wá nílé iṣẹ́ wa Lutas Film Record International pé a kì í hèèrà rárá dé o pé a máa èyí tí ò ní ọmọ nú. Ẹ rí èrò bó ṣe pọ̀ tó. Ẹ rí Ọ̀yádolú, kí ló tún dà nínú àgò yìí? Ó ti di lábala. Gbogbo ẹbí orí ibi ẹkú ewu o. Ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Ọya lẹ́rí tó ti di lábala yìí. Ẹkùn lẹ́rí tó ti jáde lókè yìí. Ọya tó di alábala ó sì wá ń ta. Ẹ̀rí pé òkè ni ẹkùn sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àrá ti ń lọ lóríṣiríṣi. Ẹkùn lẹ́rí tó ti bọ́lẹ̀ yìí, òun lẹ́rí tó ti ń lọ lójú agbo yìí. Ìní èjì ẹkùn kan lẹ tún wò yìí. Màálù lẹ́rí tí Ọya tó tún ti dà yìí, màálù lẹ́rí tó ń bọ̀ yìí.
Màálù lẹ́rí tí ó ti wà níwájú àwọn ẹbí yìí.
Ọmọ kékeré bá máa wí, wọ́n máa ní kó sòwò. Ìyá níbi.
Bí àwọn eégún ṣe ń pidán, bẹ́ẹ̀ ni eléré yìí ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Ẹ máa gbádùn gbogbo ẹ̀ pọ̀.
Mo bẹ̀rù àgbàlagbà ìjà ní kí ọmọ kékeré ló ń ṣe mí o. Ìpinnu ọdún mi sí o, olórí ẹbí ló ní mọ̀ lọ. Mo kó láti kọrin, ẹni tó kókó fún mi lọ́gá alágbàro. Kí ló dé náà tẹ́ fi bọ́ọ̀lù ìgbàjú ẹ̀jẹ̀ kẹ́fì ẹ̀wà tó olóòlù.
Nínú dán lẹ́rí tó ti ń jáde tó yìí ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Màálù lẹ́rí tóun náà ti ń jó lágbo eléré yìí. Ẹ̀yà ẹ̀yà ẹ̀yà, ọmọ eré yàgò fèṣù. Ẹ jẹ́ ká rí màálù wò, màálù ń jó lọ́wọ́. Ẹ rí i pé bí eléré ṣe ń ṣeré, bẹ́ẹ̀ ni màálù ń jó. Màálù mi ilẹ̀ tún ń wò yìí. Ẹ rí i pé ó di mẹ́ta. Màálù máa ń tàdí o, ìkà. Àgbò lárí pọ́ńkàn, màálù lẹ́rí pé tó ń kàn yìí. Ìlú Ìjànikin la ti rí àrà lóríṣiríṣi tí màálù tó tún kàn yéè ó jẹ̀ díẹ̀. Màálù tàdí. Àwọn èèyàn ló wà ń bẹ̀, ẹ sọ fún màálù pé èèyàn ló wà ń bẹ̀. Màálù rẹ̀ rí pé òun ló ti ṣubú yìí. Màálù dúdú ti ṣubú, funfun sì wà lórí ìdúró níbi tí wọ́n ti ń kàn. Ọ̀yà lẹ́rí tó ń dára nílùú Ìjànikin lọ́wọ́lọ́wọ́ báyìí.
Idán mi ìlérí tóun náà tún ti ń jó ní agbo eléré yìí. Àgbẹ̀ ọkọ́ àti apẹ̀rẹ̀ ìkéré bí ẹ̀ṣà Àwórì òun ló wà lọ́wọ́ ẹ̀. Màálù lẹ́rí tó ti dìde yìí. Ṣé màálù máa tún wọnú àgò ni? Torí mo rí pé dí àgò ló gbà lọ. Ẹ rí i pé olórí ẹbí náà wọ́n ń jó, gbogbo ẹ̀ wá ń dùn, ó ń lárinrin. Màálù dúdú àti funfun, ẹ̀rí àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ìjà yìí tí eléré wa ń kọrin fún wọn pé ìjà ló lè jà, àgbò dúdú ló lè jà, àgbò funfun ló lè jà, màálù làwọn eléyìí. Ó kàn tóbi bí màálù ni, àgbò ni àwọn méjèèjì, ẹ̀rí torágbò ló máa ń kàn.
Mo fẹ́ràn gbogbo, mo fẹ́ràn àgbàlagbà àgọ́ púpọ̀ ló tàrí kí ọwọ́ mi rè bóyá ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ kékeré. Kí ló máa pa ọkọ̀ jẹ̀dí ló máa pa wọ̀? Kí ló máa pa ọkọ̀ jẹ̀dí ló máa pa kí? Kí ló máa pa ọkọ̀ jẹ̀dí ló máa pa wọ̀? Kí ló máa pa ọkọ̀ jẹ̀dí ló máa pa? Ẹni Ọlọ́run òjò ló dé lásìkò o, kí ló máa pa ọkọ̀ jẹ̀dí ló máa pa? Àgbà kìíní kò gbó. Bàbá mi ò gbọ́rọ̀ mi dáadáa, mi ò ṣeré gìrìgìrì mọ́. Ọtí òbòkí ti bẹ́ sábó. Mo wá sọ pé kí ló máa pa o, akọ̀jẹ̀dí ló máa pa o. Ẹgbẹ́ tó mi débi rè, bàbá mi lè ní ọdún. Òun ló tó mi débi. Ó ní kí wọ́n ṣe, bóyá mo mọ̀ ṣe, bóyá mi ò mọ̀ ṣe. Olórí ẹbí sọ fún ẹni Ọlọ́run. Wọ́n máa ṣùgbọ́n o, kí ló máa pa.
Àrà míì, idán míì ní Ọya ló tún fẹ́ dà yìí. Ẹja òun lè rí tí idán Ọya tó tún dà yìí. Ẹja lè rí tí idán tí Ọya tó tún dà yìí. Ọya ti ṣeré gidi gan-an, ẹ rí i pé àṣeṣúlẹ̀ ni ilẹ̀ ti ń ṣú lọ. Bẹ́ẹ̀ ni eléré ló ń ṣeré lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí Oríyìíbí family nílùú Ìjànikin. Ẹkú ọdún, ẹkú ìyèdún o. Ọya Ọ̀kàrà ní Ìlọjẹ̀, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí o. Gbogbo lọ́balọ́ba àkí gbogbo yín tẹ́ wà mẹ́, gbogbo àlejò tó wá. Bákan náà ní baálẹ̀ ti ìlú Ìjàgbà, bàbá wa Ràkẹ́dà, akínyín, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Títí dunnú fọ́nrán míì tá a tún máa pàdé láti iléeṣẹ́ wa ń bí, lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa ń bí, Lutas Film and Record International, mi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olóyè Fàtáyà Abíọ́dún Akínbọ́tẹ̀ Arẹ́gbẹ́ ọmọjọmọlọ tí gbogbo ilẹ̀ Àwórì, ológun dúdú barawo ló ń dágbére pé títí dínú fọ́nrán míì tá a tún máa pàdé, ire láà máa pàdé o.